Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé ń ṣeré ni àbí tòótọ́? Ah, kíní yóò ní ṣe tí n bá gbé sí.
I know this is program I listen to his program today. So, ó confirm pé wọ́n ti drop this something pé you want to even start picking up.
Kọ́ wá pick mi ń bí. Kọ́ wá pick mi l'Amẹ́ríkà. So tòótọ́ ni. Ẹni yẹn náà sọ lóun rí, ẹni yẹn lóun rí. Mo tún pè é láàárọ̀ yìí pé ó sure pẹ̀lú list tó sọ fún mi. Ó ní, "Yes, aunty, if I didn't see it, I won't tell you. I saw your name there. I saw Pastor's Gist. I saw Reno Omokri." Mo ní fún kíni? Ẹ bá tiẹ̀ mú Reno Omokri, ẹ̀yìn àti Reno Omokri ẹjọ́ ń jẹ ẹni ẹjọ́ mu ni kí n tèmi. So tòótọ́ ni.
In his program, he won't mention the name of pastors, right? So he will just use tell his audience what
Ok, kò ní sọ síta débi pé wọ́n á lè hold ẹ̀ for anything. Ok. Nigerian police náà ni. Kí ló dé tàn lè lu ọlọ́run wọn kọ́lọ́run jà fún, kọ́lọ́run wọn jà fún wọn? Ọlọ́run ò jà fún wọn mọ́ báyìí. Gbà tán ni pé ọ̀ka ti fó, ọ̀ka ti fó, àṣírí ti tú. Ṣé ń gbọ́? Adéyẹmí, thank you. Ṣé ń gbọ́? Ok, Rótìmí náà wà ń bẹ̀. Wọ́n ní Rótìmí gan wà nínú list yẹn. Rótìmí Daniels. Wọ́n ní Rótìmí náà wà ń bẹ̀. Ẹ̀ẹ́. Ok, ẹ jọ̀ọ́, ẹ send link fídíò yẹn sí mi, please. Ibi tó ti mention yà, ẹ ṣé. Ṣé ń gbọ́ ṣẹ́? Ẹ̀yà ara gbé wá ń bì. Ish. Ṣé ti gbọ́? Kán wá gbé wá ń bí. Ẹ serious. Ṣé mo nǹkan tó ń ṣe? Do you know what they did? The pastors did not go directly. They arrange the way politicians will arrange people to counter, like pro and kí ni wọ́n tún máa ń pè wọ́n, anti, we call it anti here, something like that, anti PDP, anti APC, something like that. Nǹkan tó ń ṣe nìyẹn. You are not surprised about Rotimi. Rotimi máa ń fún wọn gbàgbós gidi. So orúkọ ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀. List wèrè wo náà kọ? Orí wọn burú. Mo tún sọ lẹ́ẹ̀kan sí nígbà tí mò ń sọ lánàá pé orí wọn burú, èèyàn kan ní dé sọ pé orí wọn burú. Torí wọn ò bá burú, ó yẹ kọ́lọ́pàá máa gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn. Kò yẹ kọ́lọ́pàá béèrè pé kí náà ṣe. What did they do? Ọlọ́pàá máa kó everybody. Ṣé ti rí báyìí? Ṣé ti rí? Wọ́n káre kán wá gbé mi ń bí. We don't know because we are talking ni o. They think we are in Nigeria because we are talking. You know they are picking people anywhere, anyhow in Nigeria now. You don't know. Even from comments. They are picking people. Let them come and pick me here. Let them come and carry me here. Ọlọ́pàá máa kó gbogbo wa. Àwọn followers mi máa protest. You know what they did? The pastors did not go directly. They asked some people to form a group. Okay? So that person explained it to me. He said they form a group. They asked some people to form a group. They now call them a Coalition of Christian Association of Nigeria or something like that. The way some people will say Coalition of Pro Buhari or Coalition of Pro Bola Ahmed Tinubu Association of Nigeria. The same way that some bishop during election, some bishop came out. The same thing all ṣe fáwa. So they gathered them. They said they were the ones, it was those people that now wrote petition against us. So what they said we do, I don't know. That we are spoiling religion. Kí n tí yín tá bá pa religion jẹ́? What is your own if you spoil the religion? What is your business with religion? What is your own? Shebi it is our experience we are talking about religion. We are questioning what they have been telling us to do.
The pastors have been telling us to do. How has it got to do with your religion? You are not seeing the pastors that are doing rada rada. You don't see those ones to sue. You don't see them to arrest them. You don't see them to call them to order. We saw a video. One pastor was asking people to open their nyash. You did not see that one. To write petition against him that is spoiling your religion. Right? We saw Fufeyin that is talking that God is talking to him from heaven with American accent, selling miracle water. Ẹ gbé Fufeyin tó ń ta miracle water. Ẹ gbé Fufeyin tó ń ta miracle soap. Spoiling your religion. It is now me you want to come and arrest. Àlórí yín burú once again. All of you and your pastors that are writing the petition. Àtẹ̀yin tó kó jọ, orí yín burú. God bless you, Nwachukwu. Ẹ lọ gbé Abel Damina. Go and arrest Abel Damina. Abel Damina has been saying is a lie. Pay first fruit is a lie. Their miracle is a lie. You are not arresting Abel Damina. Why me? He said the crutches you are carrying around, doing miracle, is a lie. If you don't pay tithe, you will buy, is a lie. If you don't pay offering, you will not make it, is a lie. Abel Damina say everything you are doing is a lie. Go and arrest Abel Damina. Tẹ́ bá tó bẹ́ẹ̀. If dem born una well, go and arrest Abel Damina. Orí yín burú once again. Ọlọ́run máa ṣe wá lákùṣẹ̀kẹ̀. So ká ní mo wà Nàìjíríà, ẹ ti gbé mi tipẹ́. Orí yín burú bí eégún tó ń léwèrè. Both you and all your pastors that are writing the petition, the pastors that gather you, giving you money to say you should be a coalition of Nigeria Christian Association, whatever name you give yourselves. Is in Nigeria you will do that. People are talking here about religion every day. They are bringing out deeper things. Same ò tiẹ̀ sọ nípa religion. Nobody is doing anything to them. They are talking about pastor, exposing pastors, fake miracles. Who busted Benny Hinn? Is it not journalists? Is it not people working with Benny Hinn that spoke out that all his miracles are fake? Kí ló tán arrest wọn? When they now say Nigeria jagajaga, ẹni kọ́ máa sọ bẹ́ẹ̀. Why are you arresting people for talking about your experience about religion? So people cannot talk about what they saw in their lives, in their journey of life. You are not arresting all the yeye pastors all over Nigeria that are doing kerewa on people's children. Thank you, my darling brother. Ẹ ṣé, màá lọ wo tí bá ṣe tán. You are not arresting those ones. You are not arresting pastors tó ń gé orí àwọn èèyàn. You are not arresting pastors tó ń bá jùjú nínú chọ́ọ̀chì. Ẹ ní kọ́ lọ bá yín gbé àwọn yẹn kẹ́ fọ Christianity yín mọ́. Really? As in really? I will address it tomorrow. Thank you, Lijoka, my brother. I will address the issue tomorrow morning. So, with everything going on in Nigeria, Nigeria police ò ríṣẹ́ ṣe. Kọ́ máa bá yín lọ gbéyàn lókun. Right? With all the crime going on in that country. They are all over social media. Adeyemi said DSS sent me before in my TikTok because about insecurity in Nigeria, government are doing that. They are on all over social media. Even though you insult the government, they will go after people. Ah, ó yẹ kí Trump ti kó gbogbo ayé ńgbà yẹn. Ó yẹ kó ti kó gbogbo Amẹ́ríkà. Ẹ fẹ́ try gbogbo oríṣiríṣi tán ti ṣe fún. Ó yẹ kó ti kó gbogbo Amẹ́ríkà ńgbà yẹn. Wọ́n á tún kọ́ káàkiri, kọ orúkọ ẹ̀ káàkiri, kọ yàmàyàmà nípa ẹ̀. So una no get work. Nigeria police, iṣẹ́ ò ká yín lára. Ẹ rí iṣẹ́ ṣe. That is why people are coming to you with useless list. And you have our list. Ẹ table list wa, orúkọ wa sọ́dọ̀ yín lọ́fíìsì yín. When I was saying it yesterday, some people say whether I'm joking. Òun náà ti confirm yẹn. Òun náà ti confirm yẹn. Ẹ serious. Ṣebí na religion na dey take finish us for that country. That's why you don't want us to talk about religion. You are using religion to do a lot of cover up, a lot of atrocities, a lot of oríṣiríṣi. That's why you don't want us to talk about it. Ẹ gbé àwọn pastors yín, you are not arresting all of you. Orí gbogbo ẹ̀yin tẹ̀ ń competition àtàwọn tó ń rán yín ṣe, orí yín burú once again. Your pastors are roaming around, tó ń bá àwọn ọmọ kéékèèké sùn. There is nothing you are doing about it. The pastor that scammed one lady of 14 million is still roaming around in Nigeria.
Nobody has arrested him. Many, many of many oríṣiríṣi scamming. Ẹ lọ gbé àwọn yẹn. You want Christianity to be better. Those are the people you should face. Àwọn ló yẹ kẹ́ lọ face instead of writing our name, submitting it at ṣọ́dọ̀ DSS lẹ́gbẹ́ lọ, àbọ́dọ̀ ọlọ́pàá, àbíbo lẹ́gbẹ́ lọ́nbẹ̀. Orí ẹ̀yìn àtàwọn pásítọ̀ yín tó ń kó yín jọ, orí gbogbo yín burú once again. Ṣe rí i pé bọ́lọ́run ṣe máa mú yín? Amẹ́ríkà ni mo wà, mí ìdẹ̀ ní plan àti wálé. Tí n bá ń bọ̀ lẹ́gbọ̀n, ṣé mo máa sọ fún yín pé mò ń bọ̀ ni? Nàìjíríà jọ ni Nàìjíríà ni. Ẹ lè ní kí n má wà bẹ́ẹ̀, ẹ lè ní kí n má wà. Tí n bá ready, mi ní nǹkan tí n fẹ́ wá ṣe ń bẹ̀ ni. Tí n bá ní nǹkan tí máa ṣe ń bẹ̀, máa wá. Ẹ tó bẹ́ẹ̀. Mi ní sọ plans mi síta fún yín bọ́, ẹ tó bẹ́ẹ̀. Àwọn tó ń jẹ́ ọ̀gá fẹ́yìn náà, wọ́n ti dìde, wọ́n ti gbọ́ nǹkan tí mo sọ, wọ́n ti dìde pé wọn ò bí anybody rẹ kó gbé ẹ. Ṣé gbogbo èèyàn ló follow yín ni? Ṣé is everybody that is following you? Is everybody that is following you? You think it's all ọlọ́pàá that like your pastors? So your pastors cannot pray. They cannot use their mouth. The same mouth they tell you that when they decree, the same mouth that they will tell you they are using to do miracle, they are using it to wake the pie. The same mouth. Now they go meet ọlọ́pàá. Now ọlọ́pàá dey fight for their God. Abi? Now ọlọ́pàá dey fight for their God now. Their God is so useless and powerless. Bẹ́ẹ̀ni, Bombay person, I didn't even know you are here. Your God is so useless. Kò ní apá to do anything. Kò ní ẹsẹ̀ to do anything. No power, no shishi power. He's using ọlọ́pàá. Your God is using ọlọ́pàá. We shall see so tomorrow morning. Ẹ jẹ́ ká fílẹ̀ dọ̀la. A máa gbọ́ fídíò ọ̀dọ̀ ẹ Líjọkà, my brother. Please, minute wo ni? Okay, máa gbọ́. Máa gbọ́ fídíò ẹ Daddy Freeze òǹgùn púpọ̀. Máa gbọ́, máa mọ ibi tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kinní yẹn. Máa lọ gbọ́. Ṣé ti rí pé powerless power lẹ́ ń sìn? Torí ẹ̀ láyé yín ò ṣe change. Can you see everything is powerless? That is why your prayer for Nigeria does not have any effect or results. If it is powerful, Nigeria will be better by now. When we tell you it is powerless power you are serving, can you now see it? Èmi lẹ lọ kọ petition fún ní ọ̀dọ̀ government. Wàhálà dé. Ah ah, mo ti dìjáyà fún yín tó yẹn. Coalition of Nigeria, Coalition of Christian Association of Nigeria, àbí kí lẹ porúkọ ara yín? Coalition of Nigeria Christian Association. A máa sí sọ láàárọ̀ la, a máa sọ yòókù. The same thing all these Muslim affairs now, they want to start Sharia court. They don't want people to talk about them. Ẹ tí ṣé Sharia tó fẹ́ gbé wá sí West, tó bá wọn àwọn West kan máa wò wọn kan gbé Sharia wá bá wọn. Arabu, Saudi tó ní tó Saudi tó rò pọ́n follow Saudi ń ta ògógóró, wọ́n ń ta gbogbo ẹ̀. Saudi has become kí ló ń porúkọ ẹ̀, tourist area táwọn èèyàn ń wọ ṣòkòtò tó ń ṣí orílẹ̀, wọ́n ti ń partake nínú football at everything. Ẹ̀yin ẹ tó bá wù yẹn gbà fún wọn kọ́ ká clamp yín. Ó di wípé kọ́ máa sọ pé obìnrin ò gbọ́dọ̀ wọṣọ tó wù ú mọ́, and gbogbo kinní yẹn is only for women o. Gbogbo òfin wèrè yẹn, obìnrin nìkan ló wà fún. Obìnrin náà fẹ́ fi ba ayé ẹ̀jẹ̀. Ẹ fẹ́ gbé wa, wọ́n fẹ́ gbé yín padà lọ sí 1900, 1900 lọ́hùn lọ́hùn, 1900 lọ́hùn lọ́hùn náà fẹ́ gbé yín lọ, níbi táyé ń lajú, táyé ń ṣe technology advancement, ẹ̀yin dúró lórí religion. Níbi tí ayé tí wọ́n ń wò pé 2025 yìí o, kí ló tún máa reign, kí ni technology máa ṣe? Nàìjíríà dúró lórí religion. Ẹ fọlọ́pàá gbé àwa tá à ń sọ̀rọ̀, ẹ fẹ́ máa fi ọlọ́pàá gbé wa. Ẹ wá gbé wa ń bí, ẹ wá sọ nǹkan tí rí. Tell me what that religion has brought to us. The people that brought the religion, they are living it. Wọ́n ń tì dànù páwọn ò fẹ́ mọ́. Wọ́n ń tì dànù pé religion yẹn àwọn ò fẹ́, kò sí nǹkan tó ṣe fáwọn, ó jẹ́ káwọn wà stagnant, ó jẹ́ káwọn wà backward. Ẹ̀yin wá embrace ẹ̀, ẹ wá embrace ẹ̀, embrace ẹ̀ with àìpérí. Church of England, wọ́n ti ń close, wọ́n ti ń convert church sí commercial something so that a máa mówó wọlé.
Á tún pèsè iṣẹ́. Àwa ẹ̀ṣẹ̀ ń build church. Ayé ń lọ síwájú, àwa ń padà sẹ́yìn as a people. Tí wàá bá wa. Anyway, ṣebí Baba go around don talk say Oyinbo has technology, we have God. And yet, every technology that Oyinbo created, we are looking for it, we are using it. Tell me one thing that religion has done to humanity. One thing, benefit it has given to humanity. And I will tell you millions of things that technology has benefited humanity. These same pastors, they were castigating internet and everything. Today, wọ́n ti adopt AI. Wọ́n ti fi AI ṣe kíní wọn. Ask AI about Pastor Kumuyi. Ask AI about Pastor Kinekan. Ask AI about Pastor. You want to hear? Which day did I even notice that one of your God of man wey dey do miracle, wey say him get power? I notice say one of him eye, it's not to insult him o, it's just to question their power. He said he has power to do a lot of miracle. I come see say e get quarter past eye. I say, ah, I notice that he's always doing eye like this. He's always doing his one of his eye like this. Now I see the thing which day. I see say he come open eye well well. Now I see say one of the eyeball dey here. The other one was looking straight. I say, ah, this man is quarter past. Why you no do the miracle for the eye to be the same thing? Shebi you know how to do miracle? Pastor wey dey do miracle, wey be say if he talk, demons and kini kan dey run. He say if he talk, he say pikin wey no get head, he give am head, he come get quarter past. If you no fit use him power to do the quarter past, and people cannot question that. I say, ah, which kind yeye power be that one? The power wey your pastor get, wey no fit do anything for them. Powerless power wey una dey carry up and down. When we ask you, what has it benefited you? Ah, it has benefited me. My life was kini kan, my life was kini kan. If you now ask, okay, your life was kini kan, your life was, is your life as better? Is your life better than the life of your pastor? Or is it even better, like 10% of your pastor's life? The only person the religion is benefiting is your pastor. I will look at some of you. I will feel like giving you money. Like a guy that I saw today that came to my page. He said, all the curses of Baba go around shall befall every mocker, including you, Adu Aduni. Now I go look in picture. I say, see me, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí. See person wey dey curse person. Now I tell am say, the curse on your head alone. As I see you, you need to go and wash this your head. You need to go and wash your head. You will see the people supporting them. No be say it is just to drive home the truth. When I was in Nigeria, they no born your type. Many of them to come near where I dey. If you see me now, you go prostrate say, "Mommy, ẹ rọra mà. Mommy, ẹ wá, ẹ rọra mà o." Bó ṣe máa kí mi nìyẹn nígbà mo wà Nàìjíríà. Ní mo sọ 10 years ago, 15, 12 years ago, 14 years ago, when I will see some of you crying. Because even ìyá mi náà, ìyá Amina tó ń bá mi clean the pen, ó better majority yín. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ shop, wọ́n better majority yín tẹ́ máa ń jà fún pastor. When I see you, ẹ rí ẹlòmíì, ògiri ilé ẹ̀ báyìí àti ceiling ó ti já tán. Ẹ rí ẹlòmíì, fáànù yàrá ẹ̀ ó ti pọ́n. Ọlọ́run mọ ọdún tí wọ́n ti fi fáànù yẹn sí tí ò rówó change ẹ̀. And those are the people. Olúwèké, how are you? Ṣé iná yẹn ò affect yín? Mo yìí ní máa pè tí n bá ṣe tán. Ṣé iná yẹn ò affect yín, bàbá mi? Ṣé ń bọnú ẹ̀? Ṣé ń lucky? Ẹ̀rí tí Nàìjíríà, can you see the way Nigerian government just leave you, leave your pastors? Come out. Ẹ tí ì rí nǹkan kan, wédí ẹ̀ tí ì rí nkírun. Ẹ tí ì rí nothing lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ah, ẹ tí ì rí nǹkan kan lórí ọ̀rọ̀ Pythos because késekése lẹ rí, kàsàkàsà yìí ń bọ̀. Ṣebí yesterday we saw men, two grown, full grown men, baálé baálé wey dem open their brokos inside church, dem bend over, brokos wá dàbí kíní goats. You know when men bend over, kíní brokos yẹn ṣe máa rí inside church. Dem say make dem open their nyash. You no carry police go arrest that one, say e dey spoil religion. Na me na go write my name for Abuja. Ẹ lọ gbẹ́ni tó ní kán máa ṣídìí.
Baálé ilé, a full grown man kan bẹ̀rẹ̀ nínú chọ́ọ̀chì. Ó lóun fẹ́ heal wọn of jẹ̀díjẹ̀dí. Ṣé ẹ rí fídíò yẹn ni? In case you ẹ rí ni, you cannot go and arrest that one. You cannot go and petition that one. That which religion teach him? Ṣé na your Christianity teach am that one? Ah, una no go write petition about that one. Na me na go write petition about. Una ment. When I talk say religion don make una ment, now you know say na ment. Wàhálà yẹn ment. I dey come. Ah, fídíò yẹn dànù. Tí àwọn bàbá yẹn, àwọn ọkùnrin yẹn joyè ṣídìí òkè. Ẹ rí wọn tán ṣídìí òkè ni. Wọ́n ṣídìí òkè. Kí ní ẹ̀pọ̀n abẹ́ wọn wá á máa mì lógbólógbó báyìí. Pásítọ̀ ní kán bọ́ pátá. Wàhálà dé. Nínú ìjọ. You cannot go and meet that one. You cannot go and meet all of. I get another video where I go put out when I finish. You cannot go and meet those ones. Hey, love, you cannot go and meet the pastor that is saying people should be eating grass. Ẹ rí àwọn yẹn kẹ́ competition against wọn. You cannot write petition to the government to sanitize Christianity for you, that they should not be allowing just anybody to be opening church. You don't see that one do, so that we won't be able to talk. Ah. If they are not doing, we will not talk. It's what we see on social media that we are talking about now. Or is it when you're okay, which one is paining you? Gan, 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 gan. Èwo ló ń dùn yín gangan? Jingle bell, Fọláṣadé. Jingle bell, jingle bell, jingle all the way. Ẹpọ̀n nìyẹn o. Jingle bell, jingle bell. Láì ṣẹpọ̀n àgbò. Òun rè. Fídíò yẹn dànù. Ṣídìí òkè. Ǹjẹ́ òun kọ́ rè? Ṣídìí òkè. Where is that video? Fídíò yẹn ò gbọ́dọ̀ lọ o. Fídíò yẹn ò gbọ́dọ̀ lọ o. Fídíò yìí dà. Ẹ lọ kọ petition. Petition. I'm coming. I will look for that video. Okay, ó wà lọ́dọ̀ Nation Scoop, ó máa easy for me. Ìyẹn ò tiẹ̀ wá cover ẹ̀ rárá. You didn't see that video to go and ṣé òun kọ́ rè, òun kọ́ rè tí Fúnkẹ́ rè. Ẹ rí ìyẹn kẹ́ lọ kọ petition kó fẹ́ bá ṣe rí, ṣe rí dì, ṣe rí fùrọ̀ àwọn àgbàlagbà. Ṣe rí fùrọ̀ ọba lé lé níta. Aláì, wọ́n ti sọ Christianity di comedy. Ẹ lọ bá wọn yẹn fà. It's me. It's me, Àdùnní, wey dey go jẹ́jẹ́.
We've always been there. This life embraced us like a family because
Wey be gentle lady wey no dey like wahala, na dey look for my trouble. No look for my trouble because na jeje I dey go. You no see this video? Eh?
Mighty name of Jesus Christ.
Where you dey? Fùrọ̀ náà ṣì yẹn o. Fùrọ̀ ọba lélẹ̀. Fùrọ̀ ọba lélẹ̀ lẹ̀ ń wò yẹn o. Na God call them.
That is an operation.
Ṣé ń gbọ́ṣẹ́? Fùrọ̀ nìyẹn o. Fùrọ̀. I don post am, e dey on my page. Honourable. E dey on my page. Fùrọ̀ nìyẹn o. Ṣé ń rí? Fùrọ̀ ọba lélẹ̀. Fùrọ̀ ọba lélẹ̀.
Thank you, Jesus. Put your body back, they're healed.
Nínú ṣọ́ọ̀ṣì. Baálé ilé méjì. Níwájú àwọn èrò. Women dey there. Young adults dey there. Grandpa, somebody papa, somebody daddy. Dem come take am do experiment for inside church. Say make e open him fùrọ̀. Himself come open fùrọ̀. Two men. Dem no just open the fùrọ̀. Dem say make dem bend over. Dem come bend over. The brokos go come dey do like this as dem bend over. Abi e no go show for back? Or dem take leg pack am inside for front. You no see those ones go meet. Abi no be name of Jesus dem dey take do the miracle? Brokos miracle. Ẹ lọ bá wọn yẹn kẹ́ competition pé wọ́n ń ba religion jẹ́. It is me wey dey waka my own jeje, wey I be gentle lady. Na me dey go write petition for. Ah. Nínú ìjọ.
Want the healing?
Ṣé ń gbọ́ṣẹ́?
From them. Just want the healing?
Ṣé ń rí?
You will hear from them. Mighty name of Jesus Christ.
Ṣé ń rí fùrọ̀ àgbàlagbà?
Ṣé ẹ̀ ń rí fùrọ̀? Fùrọ̀ lẹ́ ń wò yẹn o. Fùrọ̀ baálé ilé.
Operation.
Kẹ́rí.
Operation, you're saying.
Fùrọ̀ baálé ilé lẹ́ ń wò yẹn o. Ṣé ẹ̀ ń rí? I never see oh, I never see oh, wonder, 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 wonder. I never see this kind religion before. Oh, wonder, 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 wonder. Come and see Nigeria, wonder. I see Oyinbo wey give us religion. They never see anything. Anything enter Nigeria, we no go overuse am. Come and see America. No be America wonder, na Nigeria wonder. Come and see Nigeria wonder. Come and see Nigeria. Come and see Nigeria wonder. Come and see Nigeria Christian. Ẹ get ara yín. Ẹ̀yin tèmi, I will see you guys tomorrow. A gbọ́ fídíò Daddy Freeze yẹn lọ́la. Ọ̀tọ̀ nìkan ti fẹ́ ṣe lọ́la, but àkúkú ṣe yẹn. You go listen to that Baba and Daddy Freeze video tomorrow. Na God call them. God call them to be doing rada rada. God call them to be collecting people money. I need ẹjọ ẹyin gbogbo who among your pastors carry una together? Is it the one that will say, "I need 10 people here who by the grace of God can give 10 billion naira"? Ṣé òun ló competition against me àbẹ̀wò? Or is it crutches man? Because wọ́n sọ wípé one of the offence, I mean one of the accusation against me was that I said crutches man Enenche, he speak Toto language. He no speak Toto language. Make una hear. They say it's one of the accusation allegation against me. Say I say Enenche speak Toto language. He no speak Toto language. Wait. Ó speak Toto, ó speak Toto, wàá gbọ́n sìn. Mò ń bọ̀ o.
Kwa kentende ngalanga wotosia. Olokojoko mana galaka yedo. Sontele menante mbondogolo ndambanda. Ikoloto bayatina kaka. Oshono mambolo tokayaki. Hepa. Ila tua magadiado. Okoko nanaya telatiate. Ese pelitua akanaga ndolete pia topalaganiato. Uzwa na telete eki akananta. Tombe mwato ashande golotuama. Inandoloto akatalama inde lakatia. Oshontole menakanti ondokalata.
Ondo.
Mangaluato okontelea ananambado.
Oko.
Ukajantolakata. Kalana manteleketo amakatia. Ontolotowa mande unkwala.
Thank you, Lijoka.
Mata anakaletua nando adu. Jolotalala. Kandelo tuanaba. Tomenekela ato anakando dotuala. Ogolo tuna telefinana. Tontongele. Elemina tuata. Shola katalambi na kalua tuatutusu. Osholo tapiata. Metelite fi akokolo. Onotolakaya. Izalampele to akatalandi. Ojonon telele. Epelentolo toto.
Toto, ẹ gbọ́ ni. Didn't you hear Toto, Toto, Toto? Ah. I say, is Toto a language? I ask question. I say, is Toto a language? Is it a language in another tongue? In Yoruba, in broken language, you know what it is. Èèyàn sọ Toto, Toto, Oko, Toto, Oko, Toto. And I ask question. I say, nature is speaking Toto language. Because our land is one of the petition against me. Say I say somebody they speak Toto language. Let me Toto speak. You know hear Toto for the language. Oshomo.
Ọlọ́kọ̀jọ̀kọ̀ mana galaka yedodo. Sontele menante mbondogolo ndambanda. Ikoloto bayatina kaka. Oshono mambolo tokayaki. Hepa. Ila tua magadiado. Okoko nanaya telatiate. Ese pelitua akanaga ndolete pia topalaganiato. Uzwa na telete eki akananta.
Ẹ jẹ́ máa get ready àti sùn.
Inandoloto akatalama inde lakatia. Oshontole menakanti ondokalata. Mandaluato okontelea
Oko, ó tún sọ kó mọ́.
Kalana manteleketo amakatia. Ontolotowa.
Ó tún sọ kó mọ́. Oko. Ndelege tótó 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 lẹ́ẹ̀mẹ́wàá. Mo ní, is there anything? Ọ̀ṣọ́mọ ló pé God bless you. Ó tún ṣọ̀ṣọ́mọ mọ́. Ah ah. Ó sọ ọ̀ṣọ́mọ. Ṣé ká tuntun gbọ́? Ó sọ ọ̀ṣọ́mọ. Ó sọ tótó. Ó sọ okó. Mo ní ah ah. Irú language wo leléyìí? Òun iná ló blast language kan. Mo ní ah ah. Language mélòó? I was only asked question. I said many language. Eh, tongue.
When did human being turn to God?
Mo ń bọ̀. Òun kọ́ leléyìí. I say when did Enenche begin speak this, how many tongue person dey get? About tó bá speak in tongue is almost always kini èwo ni kini kan.
Ẹ ní sùúrù. Let me look for another of his total speaking in tongues video. Ah. À ń béèrè, we are not at that dispensation where we will not ask question as long as we were part of it before. Ah, we didn't support jalè now. Ah, ló pààyàn. Ẹ wá lé mi, ẹ wá lọ fi yẹn kọ petition against me pé mo náà speak, ó sọ pé speak tòótó. Ṣé kò, you didn't hear when he was saying tòótó? Let me look for another if it's guinea. Mo ń bọ̀ o. Tó bá di ọ̀la, we will analyse that video from Daddy Freeze. Mo fẹ́ gbọ́ nǹkan tó ń sọ, mo fẹ́ gbọ́ nǹkan tó ń lọ sọ nípa mi. Ẹ wà alright. Anyway, it's confirmed, kò sí wàhálà. Kán wá gbé mi ń bí torí mi ò tí ní Nàìjíríà wá, tí n bá dẹ̀ fẹ́ lọ máa pè wọ́n. I dey come o, kẹ́ wá gbé, kán kúkú wá gbé mi ní kí ló ń porúkọ ẹ̀? Kán wá gbé mi ní airport. Ẹ wo, mi ò rí fídíò yẹn jèrè. Ó tún sọ ọ̀ṣọ́mọ ọ̀ṣọ́mọ tó tó kókó gbogbo ẹ̀ ló ń sọ. Ìyáláyẹ disgrace àti bàbá ńlá bàbá ẹ̀ Ọládìran Michael wéré ẹ̀sìn wí mo pè é ń bí. Ẹni sùúrù, mò ń bọ̀ o, ń bọ̀. Ẹni sùúrù o. Ẹ ṣe gan ẹni tó bá mi fi rẹ́ẹ̀dì ẹ̀dì sí yẹn. Ẹ ṣe, mi nílé wa, mi ní ìdá tí wá jìnnà. Mò ń bọ̀ o. Ṣé ìrẹ́lẹ́kẹ̀ dínkù ẹ̀kẹ́ dínkù dínkù bí ẹni tó momi ẹran yó? Ṣé mo pè é ń bí? Ṣé Amẹ́ríkà tó wà bí UK ló wà tó kó tó gé dé fìlà bí Bentigol? Ṣé Amẹ́ríkà àbí London tó wà, àdúrà náà fi ń ṣèlú yẹn? Kí ló kúrò Nàìjíríà fún? Tádúrà yín bá ń gbà, kí ló kúrò ní Nàìjíríà fún? Ó yẹ kádúrà túnlé ayé ẹ̀ ṣe ní Nàìjíríà ni, tó wá ń fi ewu orí àti ewu ìrùngbọ̀n tó fi ń ṣiṣẹ́ ní òtútù l'Amẹ́ríkà. Àbí ibolúwo ló ń gbé? Àkúmọ̀lú tó ń gbé ṣẹ́rí kò kọ̀lú tó ń gbé sí òsínwín somebody. Ẹlẹ́kẹ̀ẹ́ dínkù, ó rí báǹkù báǹkù bíi báǹkù. Mo pè ẹ́, mo pè ẹ́, olórí pọ́n sọ̀rọ̀ bí igbá ìyàwó. Mo pè ẹ́ ń bí. Ah, pásítọ̀ Redeem ni abájọ olórí ibú. Ṣe ríru ẹni yìí, irú àwọn ṣe rí is pastor Redeem abájọ tó ṣe ká lára. Is a Redeem pastor. You see am? Is a Redeem pastor. Ẹlẹ́kẹ̀ẹ́ dínkù dínkù. Ah, ó ti block mi, wèrè ti block mi, wèrè ti block mi, wèrè ti block mi. Ó ti block mi kí n tó sọ pé mo fẹ́ block ẹ. Ó ti block mi. Ó sí wí somebody, ó ti block mi, ó ti block mi. Láyé ẹ ò ní já sí bímọ. Èmi kọ́ láyè tiyín. Ẹ̀yin náà ti block ẹ. Ẹ ṣé àǹtí. Ẹ ṣeun jèrè. Àwọn ọmọ daddy go around ni. Ìwọ wá jà fún bàbá ẹ̀. He wants to come and fight for his father. Ẹ ṣé, sister mi. He wants to come and fight for father, for daddy go around. Wọ́n pọ̀ lórí page mi yìí. They refuse to leave this page. Èmi náà dẹ̀ ní lọ fún yín. You know why? The person that invented social media is an atheist. I'm very sure if your pastors were the one that invented social media, there will have been long conditions. The way they give you conditions. The way they tell you, if you don't pay your tithe, you will pay. If you don't pay your tithe, your life can never move forward. If you don't pay your tithe, your life will shake. If you don't pray, there is no, your prayer cannot be, your life cannot be okay. That is how they will give, they will have given somebody like us condition. We won't be on social media. Because the condition will be, they will give us, we won't be able to meet it. We will not be able to meet it. Ibi tọ́lọ́run ti jù yín lọ nìyẹn. The person that invented Social media, all the social media apps, even phone. Àwọn unbeliever náà ń ṣe.